Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lólè lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wa níjọ́ gbé dàlùkíámọ̀ níbi bíi Jazirot àti Muhammadu Akẹ́yìndé gbẹ̀gbọ̀n, bàbá Fatima, bàbá Ruka, ọmọ Amina, ọmọ Abdullahi, ọmọ Abu Talib, bàbá Zainab, bàbá Qasim, bàbá Rukoya, bàbá Ibrahim, bàbá Abdullahi, bàbá Umar Kulsum, bàbá Fatima, tó bá fi wá sílẹ̀ síbi bíi Jazirot, tó bá wá jápa tèmi àti ẹ táwa ń parí dàrídà, táwa àwọn ètò kàn wọ́n, táwa bẹ̀rẹ̀ sí ń fòòdù, tá à ń ká, tá à ń wá emotional, tá à ń ké. Àwọn màlẹ́kà wọn á pakuru mọ́ wa, wọ́n sọ pé àṣìábò borí tiwa ní sí àṣìábò náà ní àbáṣe lè jẹ́ náà. Èmi àti ẹ bẹ̀rẹ̀ sí ké, àwa náwó sí Muhammadu bí ìgbà tí wọ́n gba lollipop lọ́wọ́ ọmọ kékeré. Àwa ń ké, àwa náwó sọ̀rọ̀ kan pé Muhammadu la fẹ́ lọ bá. Àwọn màlẹ́kà wọn wá gbọ́ Yorùbá tá à ń sọ. Wọ́n ní àwọn tó ń sọ Yorùbá, àwọn lélẹ̀ lápá ọ̀tún, àwọn àṣìábò tiwa, àwọn tó ń sọ Lárúbáwá ni àwọn Muhammadu, àwọn ará Kùrẹ́ṣì. Ìwọ wá náwó sí Muhammadu, èyí ṣe báwo ló ṣe jẹ́ tí ìwọ fi fi àwọn ìran tiẹ̀ sílẹ̀ tó yẹ pé ìran Kùrẹ́ṣì ló fẹ́ tẹ̀lé? Báwọn màlẹ́kà ṣe yọrin sí wa ní eré gbóná, bó ṣe bẹ̀rẹ̀ sí lù wá, ló bá di wò wì wì wà. Gbogbo ibi tá à ń sá sí báyìí, inú náà ni lábá wa apá ọ̀tún báyìí, inú náà ni. Bá ṣe ń bẹ́ sínú náà là ń bẹ́ jáde, apá òsì wa inú náà ni. Bá ṣe ń bẹ́ sínú náà là ń bẹ́ jáde ẹ̀yìn. Gbogbo ibi tá à ń wò, iná láàrin ń bẹ̀, iná fẹjú lé kẹ́kẹ́kẹ́. Ìgbà tá a máa tajú kan, arí bíríìjì tí ń rìn kan níwájú wa tí wọ́n pè ní bíríìjì àzírọ́ọ̀tì. Ó dàbí ìgbálẹ̀ báyìí. Àwọn màlẹ́kà wá sọ pé ká máa mú gùn. Àwa sọ pé, ah, báwo láyé fẹ́ gun eléyìí? Àwọn òṣìwájú wa bí Adam Abdullahi Ali lórí, ó gbìyànjú pé kò ń gorí bíríìjì yìí, ló bá ré bọ́ sínú náà. Sàràfàdín Gbadébọ̀ Rájí tó ní autism tó máa rán mú sọ̀rọ̀ yẹn, òun náà jáì láti gorí bíríìjì àzírọ́ọ̀tì yìí, ló bá ré tọ́, ló bá tọ́ sínú náà. Bàbá àwọn baálé àwọn eku Jamiu Búlálà, òun náà gbìyànjú láti rápálá, láti lo abracadabra láti kọjá lórí bíríìjì yìí, òun náà bá tọ́ sínú náà bí eku ni. Bàbá àwọn ajá ní Bello, òun náà ló bá bẹ́ sínú náà. Lè máa jẹ́ lábá fi gbé ta pé, ah, báwo la fẹ́ ṣe lè ní gbogbo àwọn tí wọ́n pèsè àlá fún wa lọ́ọ́ ti di èrò inú náà? Báwo lè máa tẹ òṣèwá ní dèrò inú náà? Ibi tá a ti ń jíròrò làwọn màlẹ́kà dé lójijì, ló bá di woro sí woro, lọ́wọ́ rẹ̀ sí gbé ní gbóná lé wa lórí gbìgbì, lọ́wọ́ rẹ̀ sí da ìmọ̀ àṣẹ sínú náà. Bàtà wa dé sálẹ̀ inú náà ń jọ yìí, àwa ń sálámọ̀ síra wa wípé àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àwa la máa wá yẹn la máa bá láṣẹ ìdùnnú àwọn bẹ bí ọbẹ̀ ṣe ń bẹ̀rẹ̀. Yóò jímọ̀ la fẹ́ kí lè ní gẹ́gẹ́ bí ìṣe wa. Àkọ́kọ́ pèrún, àṣẹ kútúbà, àgbérùn dúró, àgbérùn sọ̀kalẹ̀, àgbo mọ́ṣáláṣí, àṣẹ rọ́bà náà. Lẹ́yìn rọ́bà náà, àkàṣọ ẹ̀bà lókù. Lẹ́yìn rọ́bà náà, kọ́níkàlùkù lọ́ máa pàpà súpé àwọn obìnrin. Ẹni obìnrin tó bá ti kọjá wájú rí ọmọ tó ń purọ́ gbowó lọ́wọ́ látijọ́ tó ń lo scope ẹ̀, irú àyájọ́ èní wàá tán ni. Wàá ló ti sẹ̀ pé kó máa bọ̀, tó bá ní kó tẹ̀wó sóhun wà ní rárá wípé kí ni tó bá dé wàá tẹ̀wó sí, kó wá dó tiẹ̀ ní àdóbàjẹ́, kó wá bless ẹ̀ lẹ́yìn yẹn. Ìran pípé òun lọ́kọ̀ báyìí. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan rasulullah. Ashhadu anna Muhammadan rasulullah. Hayya ala salat. Hayya ala salat. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Irun pípé lẹ́ti gbọ́ tọ́jọ́ ìmọ̀kọ́ dàmọ́ álímọ̀kọ́ ọmọlé. Oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbóyà Álímì, Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV. Ẹ̀yin ará, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ṣé ará lè ṣé dáadáa láwà? Ṣé eku ń ké bí eku fún wa? Ṣé ẹyẹ ń ké bí ẹyẹ fún wa? A máa ju wàá ṣe lágbára Elédùmarè. Ìwọ tí eku bá ń ké bí kẹ́tẹ́kẹ́tẹ́ fún, tó tètè jáde sọ́rọ̀ ara tiẹ̀, tó ń lọ ń tẹ́tí gbọ́ àwọn ọmọ àlè tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń pera wọn ní àáfàá 1000 akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, tí wọ́n ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n máa máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú. Wọ́n máa máa ru gbogbo ọ̀rọ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn tó lọ ń tẹ́tí gbọ́n tó ń sọ. Bí ayé ẹ bá ṣe padà rí, o lè blame àáfàá o, torí pé àáfàá tẹ́yìn wò yẹn, wọ́n ń ṣe business ni. Client àáfàá ló jẹ́. Iṣẹ́ tí àáfàá gbà ní pé kó fi orúkọ Allah, Muhammadu, story inú Kùránì àti orúkọ ìlú Saudi bá tiẹ̀ jẹ́ ni o, kó ṣí ẹ lọ́nà, kó lùdà èkó, kó wá di zombie, kó wá sọ ẹ́ dìdàkudà látara ṣẹ̀ríà kọ́ta làíkìtì ló ń kọ́ máa pa yín nípa sípayọ iṣẹ́ tí àáfàá gbà. Tí àwọn Fúlàní àtàwọn Saudi ń fún àáfàá lówó pé kó ṣeun ló ń ṣe yẹn. Ìdí nìyẹn tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ tiẹ̀ rí bákan tó yẹ kó jáde sí, àáfàá máa sọ pé ara orúkọ Allah, Òun ni kó máa pè sínú omi o. Ìsájà kan, iná líláfì kan, iná àtẹnà kan, tàbátì àdá kan ló máa ṣẹ́gun ọ̀tá fún ẹ. Ìyẹn ni kí wọ́n jókòó sí, ibẹ̀ ni kó jókòó sí, ibẹ̀ ló máa dàgbà sí. Àbá ń tọ́ ẹni yóò bá tiẹ̀ jẹ́ ẹni tètè jáde sọ́rọ̀ ara ẹ kí ilẹ̀ tó ṣú mọ́ ẹ lọ́wọ́. Àkọlé wútúrà tèmi ni oúnjẹ ọmọ. Kí ni ìtumọ̀ oúnjẹ ọmọ? Oúnjẹ ọmọ ni ọ̀nà tí ìwọ òbí fi máa dìdàkudà lọ́jọ́ alẹ́ tó máa wá mú àwọn ọmọ tiẹ̀ lọ́tàá. O gbọ́ mi dáadáa, ìtumọ̀ oúnjẹ ọmọ ni mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ yìí. Oúnjẹ ọmọ tó fẹ́ jẹ yìí, ó máa padà useless ẹ lọ́jọ́ ogbó ni. Ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. Olórí ìwúre ni pé kí alẹ́ kó san wá ju òwúrọ̀ lọ. Sórí tó bá lọ jẹ́ kán fún gángan òwe fún ẹ nífunkúfún wípé tí òkété kókété kan bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa ń mu. Wò ó, wàá ké bí òkété tí pàkúté mú lọ́rùn lọ́jọ́ alẹ́, lọ́jọ́ ogbó, nígbà tí gbogbo egungun tiẹ̀ ti máa dẹ̀, tó ti máa rọ̀, tó ti máa domi. Wọ́n ní kokoko òun là ń rọ́ fàdí tí o. Ọ̀rọ̀ ìmùkọ́dàmọ́ álímọ̀ọ́kọ̀ ọ̀mọ̀lé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì ọ̀dàlẹ̀ babaláko, bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV. Òdodo ọ̀rọ̀ lèmi máa bá wa sọ ń bì báyìí. Tó bá wùn ẹ́ kó bú mi, bó wùn ẹ́ kó ṣépè fún mi, bó wùn ẹ́ kó yín mú fún sí mi, wàhálà àti ẹnìyẹn. Òdodo ọ̀rọ̀ bí ọmọ ìyá sọkúsọ ni. Ṣèbẹ̀ rí pé mo kájú ẹ̀ lẹ́fi mí jẹ olórí ẹbí ilé Kéwú TV. Ìlú Fẹ́mi lóyè ni, èmi kọ́ ni mo rárá mi. Wọ́n ní níṣe ni wọ́n rán mi wá, èmi kí mo rọ́ra mi o. Ìbà mi dọ̀wọ́ màá mi tó rán mi wá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, oúnjẹ ọmọ kì í ṣe oúnjẹ gidi, oúnjẹ ìkàsè, oúnjẹ ìrànmú ni. Àìtí ìdépò yẹn ni ò jẹ́ kó mọ̀ wípé kí èèyàn kó kúṣẹ̀ẹ́ lárúgbó, ìdàkudà nírú èèyàn bẹ́ẹ̀ máa ń dà. Ẹ jẹ́ kí a fi irun dúdú ṣiṣẹ́, kí a tọ́ àwọn ọmọ wa, kí a fún wọn ní ìgbésí ayé tí agbára wa ká. Bí a ṣe ń gbìyànjú lórí ọmọ, ẹ jẹ́ ká máa fẹsẹ̀ ẹ̀yìn délẹ̀. Ẹ má jẹ́ kí a fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Kó o ná gbogbo owó ìgbésí ayé tiẹ̀ lórí àwọn ọmọ tiẹ̀ lára pé o fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ni, àbówò mọ̀ ni. Wò ó, wàá jẹ pálábá ìyà lọ́jọ́ alẹ́, àbí kì í ṣe àwọn ọmọ ni? Àwọn ọmọ àláyọ̀lé. Jẹ́ kí n béèrè lọ́wọ́ tiẹ̀, pẹ̀lú gbogbo akitiyan bàbá tiẹ̀ lórí tiẹ̀, akitiyan ìyá tiẹ̀ lórí tiẹ̀, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ débi sùn ló pọ̀ jù. Jọ, ilé mélòó ló ti kọ́ fún wọn báyìí lẹ́yìn tó ti dàgbà tán? Ọkọ̀ mélòó ló ti rà fún wọn? Ǹjẹ́ ìwọ lè wo ṣùṣùn kó tẹ ₦2 million sí bàbá tiẹ̀ pé kó fi ṣe ohun tó wù, kó tẹ tí ìyá tiẹ̀ wípé kó fi ra ohun tó bá wù ú? Ǹjẹ́ ṣó ṣe léyìí rí? Irọ́, ìwò ṣe léyìí. Timeline girls ló máa máa slide sínú DM wọn, tó máa máa price wọn, oye tó bá ti wù ẹ́ ló máa máa tẹ̀ sí wọn. Ìyẹn àwọn ọmọ tó lè jèrè wọn. Àwọn girls tó yẹ pé bàdí ni wọn, olóṣù ló ń ṣe, àwọn yẹn ló wọ́n fowó gbé. Àwọn òbí tiẹ̀ tó gbàárù lórí tiẹ̀, tó dídàkudà lórí tiẹ̀ kó lè bá a dàgbà, tó ti kojú oríṣiríṣi kí o lè bá a gbélé ayé. Ìwọ wá gbélé ayé tó ń sìn, àwọn òbí tiẹ̀ wá lóko, ìwọ ti wà ń lo òyìnbó, wá ń fowó gbé girls káàkiri ìlú, wọ́n ń ṣe bó ṣe wọ́n ṣe falafolo. Ah, tàkúlà ò bẹ̀rù aláàní. Ó wá ń fowó gbóbìnrin káàkiri. Bí o ṣe ń fò láti ìlú kan lọ síbòmíì, bó ṣe ń lọ Paris, ló ń lọ Colombia, ló ń lọ Italy, ló ń lọ Germany, ló ń wọ Canada, Toronto, Ontario, Atlanta, Georgia. Ìwọ la máa bá ń bẹ̀. Àwọn òbí tiẹ̀, ṣé wọ́n Toronto, wọ́n Ontario, ṣé wọ́n Georgia ń bi tí wọ́n wà yẹn? Àwọn òbí tiẹ̀ wọ́n wà lóko, wọ́n ń wọ ẹ̀gẹ́. Àwọn òbí tiẹ̀ wọ́n wà lóko, wọ́n han iṣu. Àwọn òbí tiẹ̀ wọ́n wà lóko, wọ́n rí nǹkan jẹ. Bàbá tó fi gbogbo owó tó pa, salary ẹ̀ nínú iṣẹ́ ìjọba, tó fi rán ẹ dàgbà, tó fi rán ẹ lọ lóyìnbó ńkọ́? Kí ni èrè bàbá tiẹ̀ pẹ̀lú £50 tó máa ń send sí lóṣooṣù yẹn? Ó rí i pé olórí burúkú ọmọ nìwọ báyìí. Ìwọ máa máa wo rate Nàìjíríà kó tó tẹ́wó sí bàbá tiẹ̀, ó máa máa wo rate pounds ní náírà kó tó tẹ́wó sí ìyá tiẹ̀. Onírànú ara ẹ̀, màmá sọ pé after all, £50 tó pọ̀ ní Nàìjíríà náà bí ₦100,000 ni. So ₦100,000 is a lot of money. So £50 náà yẹ kó tó mú mi náà, £50 yẹ kó tó dad mi náà. Kí ló fẹ́ fowó ṣe? So £50 ti wá di owó ńlá ní Nàìjíríà lójú tiẹ̀ báyìí. Ìwọ ọmọ òfò, ọmọ àdánù yìí, ìwọ ọmọ òfò yìí, ó rí pé àtúbọ̀tán ẹ̀ ò lè dá báyìí. Ṣé bàbá tiẹ̀ ó convert náírà sí pounds ní gbogbo ìgbà tó ń tọ́ ẹ, tó ń ṣe wàhálà, tó ń gbàrú torí tiẹ̀, àbí ìyá tiẹ̀ tó gbàrú tó ẹ dàgbà, ó convert náírà sí pounds nígbà tó wọ́n ń gbowó lọ́wọ́ wọn, tó ń ràwé, tó ń ra bàtà, tó ń ra aṣọ, tó ń síkì, tó ń jẹun? Ǹjẹ́ ìwọ mọye ìró tí ìyá tiẹ̀ tà kó tó di pé ẹ lè jẹun tó fi kún kékeré tó fi dàgbà? Gbogbo ìtẹ́lẹ̀ àpótí ìyá tiẹ̀, ó ti lọ fi gba pààrọ̀ nítorí pé kó má lè bá èèyàn kún kékeré kó lè dàgbà.
Ìwọ wá dàgbà tán, wá ń tẹ £50 sí wọn lóṣooṣù pé owó ńlá ni. Á bẹ̀rù àlá, àlá ó padà fojú ẹgbó lẹ̀ inú náà jáná mọ́ ló máa padà lọ pẹ̀lú wà burúkú tó ń wù yìí. Àgàgà ẹ̀yin kan tó jẹ́ wípé ẹlẹ́mìí kúkúrú ni bàbá tó bí yín kalẹ̀, bàbá yẹn tí ò ní sùnre lọ́nà ọ̀run, tó jẹ́ wípé kò ní jẹun gidi lọ́nà ọ̀run, ekòló ni ó máa jẹ lọ́run. Ekòló, àwọn màlẹ́kà wa máa fi inú gbóná lu bàbá yẹn kí bàbá yẹn lọ́run kọ́ máa ní kó máa jẹ kòló. Bàbá tiẹ̀, lẹ́yìn tí ìyá tiẹ̀ tó bí ọmọ mẹ́rin fún tán, ẹ̀yìn ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ó yẹ kóun kú. Bàbá tiẹ̀ wá wò ṣùṣù, wá kú lẹ́yìn ìgbà tí ìyá tiẹ̀ tó bímọ mẹ́rin fún tán. Ó wá dáṣẹ́ lẹ̀ fún ìyá yín kó máa dá ọmọ mẹ́rin tán. Ìyá yín wá lákàkà, ó tọ́ yín dàgbà. Ṣó mọ̀ pé ìyàwó ẹ̀ sìn kò fẹ́ imí ìyá ẹ rí látàn? Torí ìyàwó tiẹ̀, ìyá tiẹ̀ ò lè wálé tiẹ̀ anyhow, ìyá tiẹ̀ ò lè pè anytime, torí ìyàwó burúkú tó fẹ́ sílé yẹn. Ìwọ bọ̀bọ̀, ó wá dídàkudà, ìyá tiẹ̀ ò lè rí anytime. Tó bá fẹ́ rí ẹ, òṣèlú máa dájọ́ ni. Lẹ́yìn ìgbà tí ìyá tiyín tó ṣe wàhálà, tó làkàkà, tó tọ́ yín dàgbà, tí bàbá tiẹ̀ tó kú kó fò, tó wáyé wá kú yẹn, tẹ́gbẹ́ ẹlẹ́mìí kúkúrú ni bàbá tiẹ̀ tó wá tètè tó tètè jí, tó gbé kuru jẹ lọ́wọ́ ẹbọra, tí ìyá ẹ̀ wá tọ́ ẹ̀ dàgbà, ló wá ń fojú ìyá ẹ̀ rà dáadáa báyìí. Á bẹ̀rù àlá. Kàkà kí ìwọ gbé àwọn òbí tiẹ̀ lọ Mauritius, Bahamas, Paris, kí wọ́n lọ jayé tí wọ́n jẹ́ rí, onírànú ara tiẹ̀, Mẹ́kà ló rán ìyá tiẹ̀ lọ. Ó wá gbogbo ìlú lágbàáyé, ìwọ ò rí ìlú tó lè rán àwọn òbí tiẹ̀ lọ, ó wá jẹ́ ìlú Mọ́kà, inú desert, ìlú tó jẹ́ wípé òun ni jáànámọ̀ tí Kùránì ṣàlàyé pé iná kan wà tó jẹ́ iná jáànámọ̀ táwọn mùsùlùmí máa jó lọ́run. Ìlú Mọ́kà ni gangan ni iná jáànámọ̀, nítorí weather burúkú tí wọ́n ní bẹ́yẹn. Ìwọ wàá rí gbogbo ìlú tó tutù, tó ṣe yìnyín, bí Iceland, bí Norway, bí Germany, bí Italy, bí France, Canada, Russia tó lè rán ìyá tiẹ̀ lọ. Desert ló wá wò pé kò fi sẹ̀san oore fún adúrú oore tí wọ́n ṣe fún ẹ. Ìwọ òdẹ̀ dé Mọ́kà rí, ìwọ wá lọ ń fìyà jẹ àwọn òbí tiẹ̀ látara pé ìwọ rán wọn lọ Mọ́kà kọ́ lọ jẹ̀yà. Ó rán wọn lọ inú desert tó gbóná bíi oven bread yẹn. Jọ, kí ni kókó Mọ́kà nínú ìgbésí ayé àwọn òbí ẹ? Jọ, ṣé ìwọ ò mọ̀ pé ríran òbí ẹni lọ Mọ́kà bí ìgbà tí president orílẹ̀-èdè kan tó wá wò ṣùṣù tó wá kí bàbá èèyàn nílé ni láì mọ nǹkan tó pa wọ́n pọ̀? Ṣó mọ̀ pé látijọ́ yẹn ni aláàánú ti bẹ̀rẹ̀ sí jìnnà sí irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Nítorí pé ará àdúgbò tó rí President Bọ́lá Ahmed Tinubu tó wọlé tó wá kí ẹ, jọ, ṣé o lè nídìí ìrànlọ́wọ́ ará àdúgbò yẹn lọ́la pé ẹ jọ̀ọ́ o, mo sáré nídìí change kan, kó sáré yá mi, ẹ mi tí sọ school fees ọmọ mi, ẹ jọ, mo ṣáà nídìí ìrànlọ́wọ́ ẹ lọ́rọ̀ olówó dé tán ni máa wò pé, ah, ṣé òun wá ìwà ni? Ìwọ tí president wá kí níjẹta, tí president wá kí lóṣù tó lọ, ìwọ tó mọ president rí, ìwọ ló tún wá nídìí ìrànlọ́wọ́. Ah, ṣé o fẹ́ káwọn máa pọnmi odò, káwọn máa, ṣé o fẹ́ káwọn máa pọnmi kànga, káwọn máa dá sínú odò ni? Ayé ò ní ṣàánú ẹ̀ mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Mọ́kà tó lọ kìbọ àwọn òbí ẹ̀ lọ́rùn yìí, torí ìlú gidi tó rán wọn, tó yẹ pé Mọ́kà ló tẹra mọ́, Mọ́kà tó rán wọn yìí tó fi ba tiwọn jẹ́ ni. Ǹjẹ́ wọ́n mọ̀ wo mọ̀? Màá ṣàlàyé fún ẹ. Àtìgbà tí bàbá tiẹ̀ ti dé láti Mọ́kà ni wàhálà ti dé bá àwọn èèyàn, ò gbéṣẹ́ olówó kékeré fún wọ́n. Ń sọ wípé, ah, ẹnu bàbá ti fẹ̀, bàbá tó fi 20 million lọ Mọ́kà, ṣòun ni màá gbéṣẹ́ 200,000 fún? Ṣòun ni màá gbéṣẹ́ 500,000 fún? Ṣé bàbá tó fi ₦20 million lọ láòkúta ni màá ní mo fẹ́ gbé iṣẹ́ ₦1 million fún? Ah, aládàá ńlá ni, owó wọn máa wọ́n. Àtìgbà yẹn ni wọ́n ti gbéṣẹ́ fún bàbá tiẹ̀. Mo lè jẹ́ welder ni bàbá tiẹ̀ ń ṣe, àbí kápẹ́ńtà, àbí vulcanizer, àbí panel beater, àbí nǹkan kan iṣẹ́ wọ́ṣá ni bàbá tiẹ̀ ń ṣe. Àtìgbà tó ti dé láti Mọ́kà làwọn èèyàn ti hàn fẹ́ rẹ̀ pé ẹnu wọn ti fẹ̀, ẹnu wọn ti fẹ̀ ní ìyá tiẹ̀ àkàrà ló ń dín tà. Àtìgbà tí ìyá tiẹ̀ ti dé láti Mọ́kà ní ọjà àkàrà ẹ̀ ò tà mọ́. Àkàrà ìyá tún mú ẹ̀kọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́. Àmọ́ àwọn ará ayé bẹ̀rẹ̀ sí í pariwo torí kò wọ́n mọ bí táṣìírí ìyá ti bò. Wọn mọ̀ pé ọmọ ẹ̀kọ́ tó wà nǹkan ọ̀rọ̀ kan ló rán ìyá lọ Mọ́kà ní ìyá tó ta àkàrà tàtàtà tó fi ₦20 million lọ lá òkúta nídìí àkàrà títà, ìyá ìtìlú àìsíkì wa tán. Ẹ̀jẹ̀ èèyàn ló fi ń dín àkàrà yẹn, kì í ṣe epo ló ń lò. Àgbàlagbà nìyá yẹn, àjẹ́ níyà. Wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ ìyá lóríṣiríṣi orúkọ tí ìyá ò jẹ́, látara pé ìwọ ọmọ burúkú yìí tó yẹ kó rán ìyá lọ Amẹ́ríkà kó boost status ìyá, kó rán ìyá lọ UK kó boost status ẹ̀, kó rán ìyá lọ Paris kó boost status ìyá, Mọ́kà ló wá wó ṣùṣù tó rán ìyá lọ. Ayé á bẹ̀rẹ̀ sí fi kọ̀kọ̀rọ̀ ojú, wá bẹ̀rẹ̀ sí fi wò ìyá ẹ̀ pé, ah, ìyá tó lọ Mọ́kà. Àti ìgbà tí ìyá tiẹ̀ ti dé láti Mọ́kà ní ọjà àkàrà òtà mọ́ tí ìyá fi kó gbá wọlé, ó wá lọ fi tiẹ̀ bá ayé ìyá oníyà jẹ́. Ìyá tó pé rọra mánéjà rẹ̀, àwọn ìyá tó láyọ̀ ọkàn tó pé iṣẹ́ ọwọ́ wọn ó tó wọn jẹ, iṣẹ́ yẹn náà ló kúkú ń ṣe láti kékeré, iṣẹ́ yẹn ló ń ṣe bọ̀ láti ilẹ̀ tó fi tọ́ wọn láti kékeré dàgbà.
Iṣẹ́ wọn dẹ̀ ṣọ́ra ń ṣe lọ jẹ́jẹ́. Ìwọ wá lọ kí wọ́n káàbọ̀ yẹ oníyàá lọ́rùn, wá ba ìrìnàjò ẹ̀ jẹ́. Ah, inú àlá ò lè dùn sí ẹ, ọmọ burúkú yìí. Lẹ́yìn ìgbà tí ilé iṣẹ́ reluwé tó dá àwọn èèyàn sílẹ̀ láìrò tẹ́lẹ̀, bàbá tiẹ̀ wá wà jobless, ó plus two mọ́ two, ó kọrí sóko olè. Ó gbọ́ mi dáadáa, bàbá tiẹ̀ kọrí sóko olè kó lè bá a ṣoríire, kó lè bá a dàgbà, kébi má lè bá a pa ẹ́ kú, kó lè bá a ṣojúṣe gẹ́gẹ́ bí bàbá lórí yín, kó lè bá a ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ lórí ìyàwó tiẹ̀ tó jẹ́ ìyá yín. Látòkò olè tí bàbá tiẹ̀ lọ, bọ́ ṣe gbá bàbá ẹ̀ mú on the first trip nìyẹn. Bí bàbá ṣe dèrò ẹ̀wọ̀n láti ibẹ̀ nìyẹn. Ọdún 5 pápápá, bàbá tiẹ̀ sáré lọ wó wá látẹ̀wọ̀n. Lẹ́yìn ìgbà tí bàbá tiẹ̀ dé lẹ́wọ̀n tán, ó tún ṣe kí ni? Ó tún sapá láti gbìyànjú gẹ́gẹ́ bí bàbá fún yín. Ìwọ jàjà wá ṣe kí ni? Ó jàjà ṣe yahoo, first payment tiẹ̀ ó fi jápa wọ France. Things now change for better. Wàá máa wá forí èékánná, wàá máa fi mówó fáwọn òbí tiẹ̀. Wàá máa forí èékánná, wàá fi mówó fún bàbá ẹ. Wàá máa forí èékánná, wàá máa fi mówó fún ìyá ẹ. Wàá máa rí wọn bíi problem, wàá máa rí wọn bíi ìṣòro. Wá ìwọ ọmọ òfò yìí tó ń ṣe, ọmọ padà ṣe ìtọ́jú ilé lọ fún ẹ. France tó wà, ó dẹ̀ ń gbowó gidi ń bẹ̀, story ló máa máa sọ bí aláyé bàjẹ́ ní gbogbo ìgbà. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ pé òróbìnrin dòrí ni ẹ́. Tó bá ti róbò báyìí, owó tó fẹ́ náà yẹn, wàá máa sáré náà falafolo. Pẹ̀lú gbogbo bó ṣe ń forí nǹkan náà mú owó fáwọn òbí tiẹ̀, wọn ò dẹ́kun láti máa ṣèwúre fún ẹ. Tó máa jí láàárọ̀ kùtùkùtù, ọ̀rọ̀ tiẹ̀ ló máa kọ́kọ́ mú gbọ́, ọ̀rọ̀ tiẹ̀ ló máa kọ́kọ́ mú rò, ìwúre titiẹ̀ ló máa kọ́kọ́ mú ṣe kó tó rójú ráyè ara tiwọn. Ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n máa ń mú gbọ́. Ìwọ́dẹ lórí ọmọ burúkú, ọmọ pàpà ńlágé, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ ìjírí, ọmọ ìjíkòyí, ọmọ tó ṣe fi tọrọ ọmọ yìí. Àwọn ń fojú ọmọ gidi wò wọ́, àmọ́ ọmọ òfò ní ẹ, ọmọ burúkú ní ẹ. Ìwọ náà dẹ́ mọ̀ lọ́kàn ara ẹ pé n tó ń ṣe fáwọn òbí yìí ò dáa o, nítorí pé Alukurani sọ ní pé wà náà fún sí wa mọ́ ń sà wá àfàlì àmọ́ àfojú rọ́ àwọn tákì wá. Ẹ̀mí ó máa ṣàlàyé fún ẹ, ẹ̀rí ọkàn ó máa jẹ́ ẹ. Tó bá ń ṣe ohun tí ò dáa, wàá máa mọ̀ pé ẹni tí mo ṣe yìí ò dáa. Ẹ̀rí ọkàn dẹ̀ ń jẹ́ wípé ò tọ́jú òbí ẹ̀ tó, àmọ́ wọ́n ń fẹnu postpone ẹ̀ pé bàbá mi, màá kọ́lé ogún fún yín, màá ra mọ́tò 30 fún yín. Wọn ọ̀bẹ ní ilé ogún, wọn ọ̀bẹ ní ilé 30. Bó jẹ́ ojúlé kan ló fẹ́ kọ́ fáwọn òbí ẹ̀, kọ́ fún wọn. Má kọ́lé ara tiẹ̀ lórúkọ ara tiẹ̀ lórí ní orí ilẹ̀ tiẹ̀, kó wá ní kó máa lọ gbé bẹ́ẹ̀. Wọ́n máa dàbí ìgbà tí wọ́n ní life. Tó bá jẹ́ pé ó ro yàrá kan, quarter of a plot ló máa rà tó máa kọ́ lórúkọ bàbá ẹ àbórúkọ ìyá ẹ, tó máa sọ pé, "Ah, bàbá mi, ilé ẹ lélẹ́yìí, ìyá mi, ilé ẹ lélẹ́yìí," ó máa dájú pé kó kọ́ mansion lọ lórúkọ ara tiẹ̀ o, kó wá gbé wọn síbẹ̀, kó máa bẹ́ẹ̀ gbé. Ó ṣeun tó da bẹ́ẹ̀ yẹn. Ibi jẹgẹrẹ là á bá gbà. Bàbá ṣeun tó yẹ kó ṣe fún ìyá, ṣeun tó yẹ kó ṣe fún àwọn òbí wa. Wọ́n ní ìwọ lọ́dọ̀ tiwa láti dá padà fún wọn. Ìwọ tá fẹ́ dá padà fóbi wa kò ń ṣe pé bí a torí pé wọ́n bí wa, wọ́n tọ́ wa dàgbà rárá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bí wa tó ṣojúṣe lórí tiwa, àwa náà ní ẹ̀tọ́ láti sọ ẹ̀ka láti ṣe ojúṣe padà fáwọn náà, kó lè mọ̀ pé àwọn ò wáyé asán. Gbogbo ẹ̀dá tó bá ṣòwò ló fẹ́ jèrè. Ọmọ bíbí náà owó ní, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ló bá ń ṣòwò short. Èyí tí mò ń sọ pàápàá lẹ́ni ní pé ẹ̀yin òbí tẹ́ fẹ́ jẹun ọmọ, mò ń ṣàlàyé ìwà tí àwọn ọmọ tí ìwọ ń dúró dúró pé o fẹ́ jẹun ẹ̀ yẹn, ìwà tó máa padà wù fún ẹ lọ́la àbí ìwà tó ti ń wù lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó tí ìmọ̀lẹ̀ mi ń ṣàlàyé fún ẹ yìí. Ìwọ tó ń gbọ́kàn sí pé ọkọ ọmọ tiẹ̀ ń bọ̀ wá kọ́lé fún ẹ, ń bọ̀ wá ra Lamborghini fún ẹ, irọ́ ni. Torí ẹ̀, tó bá ṣe ń ṣiṣẹ́ kékeré tó tọ́jú wọn, má ná gbogbo owó lórí ọmọ tiẹ̀. Gbìyànjú kó máa fẹ́ yín ẹsẹ̀ délẹ̀, nítorí pé àwọn ọmọ ọ̀dájú pọ̀ nínú wa, àwọn ọmọ onílàákàyè kúkúrú pọ̀ nínú wa, àwọn ọmọ ẹni tí ò ní tètè yé ó pọ̀ nù. Ó dìgbà tí ó bá wá kú tán, táwọn òbí wa bá wá kú tán, làwọn máa rántí pé, "Ah, abiyamọ dẹ̀ nìyá mi o." Ah, a máa sunkún kọ̀kọ̀ dáì, a máa fàkàrà ilé pọ̀ ránṣẹ́ sí ìwọ ìyá lọ́nà ọ̀run. Ṣé ìwọ ìyẹn ni wọ́n fẹ́ ṣe? Gbogbo ìgbésí ayé, gbogbo àlàáfíà ara ti àwọn ọmọ ló fi sìn. Ìwọ wá kú tán, àwọn ọmọ wa ń jayé tí wọ́n ní ọmọ ọmọ ni ọmọ ló pọ̀ láìfá ọlá afá kú tán, àwọn ọmọ wa ń jayé tí wọ́n wá ń jayé orí wọn káàkiri. Má sọ̀rọ̀ ẹ̀dá ìtàlẹ̀, ikú ọmọ nípa ìtàlẹ̀, ìwọ oríṣà ìtàlẹ̀. Èèyàn ní ẹ gbìyànjú lórí àwọn ọmọ tiẹ̀ kó tọ́ wọn, àmọ́ má tọ́ ẹ̀mí ara ẹ̀ mọ́mọ́. Tọ́jú tó bá fi jẹun lọ́jọ́ alẹ́ fúnra ara tiẹ̀, táwọn ọmọ wa padà wá mú wá lọ́jọ́ alẹ́, kó wá jẹ́ plus. Àmọ́ kò ń ṣe pé wàá ti invest gbogbo owó ara tiẹ̀ lórí àwọn ọmọ kan, wàá sọ pé torí pé o bímọ, o love àwọn ọmọ yẹn gan, o love àwọn ọmọ gan, ó gan nínà. Ìwọ sọ pé o love àwọn ọmọ gan, ó normal kó love àwọn ọmọ, o ò gbọ́dọ̀ love àwọn ọmọ jura ẹ lọ. Àṣírí mò ń gé fẹ́ yìí, mò ń bẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Love àwọn ọmọ gẹ́gẹ́ bíi pé o love wọn, kò dẹ̀ ṣojúṣe ẹ fún wọn, bọ̀ má gbọ́kàn lé wọn. Tó o bá ti gbọ́kàn lé wọn, ìyẹn gangan ló lóore jù fún ẹ. Tó bá yẹ pé wọ́n bá mọ̀ ni, lọ wo ọ̀pọ̀lọpọ̀ 99% àwọn tó bá dúró pé àwọn fẹ́ jẹ wọn mọ́, òórùn jẹ ọmọ jẹ o. Bóyá time ìgbà tí ẹ̀kọ́ jẹ wọn ọmọ ni wọ́n máa l'accident, wọ́n máa kú dànù, àbí àgàgà kọ́ lọ Mọ́kà, first oúnjẹ ọmọ tó fẹ́ jẹ Mọ́kà ló lọ wà lọ láòkúta Mọ́kà, gbogbo ikú sí Mọ́kà nù.
Ìyá ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, wọ́n tún lọ fi ẹran ara ẹ̀ lọ ṣe màá náà ní Mọ́kà, wọ́n fi egungun ìyá tẹ̀ ṣàwùjọ. Ṣé oore ló ṣe fún ìyá yìí? Now wá wo gbogbo akitiyan àwọn òbí tiẹ̀ lórí tiẹ̀, ọjọ́ wọn ló ti dalẹ̀ yìí. Èrè kí ni wọ́n padà jẹ́ lórí tiẹ̀? Èrè wo lọ̀bọ jẹbọ̀ lẹ́yìn ọkọ̀? Kan béèrè lọ́wọ́ ara ẹ̀, béèrè lọ́wọ́ ara ẹ̀. Now pẹ̀lú gbogbo bó ṣe fojú àwọn òbí tiẹ̀ gbolẹ̀, ìwọ ló ti dàgbà yìí, kí ló ṣe fáwọn òbí ẹ pàtó gẹ́gẹ́ bí ẹ̀san oore, gẹ́gẹ́ bí tó yẹ kó ọmọ ṣe fáwọn òbí wo ṣe? Ìwọ wá ń rò pé story tiẹ̀ máa different tó bá dàgbà, wípé ìwọ máa jẹun àwọn ọmọ tiẹ̀. Sórí ò lè jẹ́, kì í ṣe pé màá ṣàlàyé fún ẹ sìn. Ìwọ ọmọ àtijọ́, sọ pé àwọn ọmọ kan, àwọn ọmọ àtijọ́ lélẹ́yìí, àwọn ṣe Gen Z ẹ o. Ìwọ ọmọ àtijọ́ tó yẹ pé ayé àtijọ́ ni wọ́n máa ń tọ́mọ dáadáa, lọ́mọ máa ń lẹ́kọ̀ọ́ lé, lọ́ máa ń lẹ́kọ̀ọ́ òde, lọ́mọ máa ń ní gbogbo ẹ̀kọ́ tó yẹ kó ní láàrin àwùjọ. Ìwọ ọmọ àtijọ́ tó ní ẹ̀kọ́ tó yẹ kó ní gẹ́gẹ́ bí ọmọ táwọn òbí ẹ̀ fún ẹ gbogbo ẹ̀kọ́ yìí, ìwọ ló jẹjọ́ àwọn òbí ẹ̀ yìí. Ṣé àwọn ọmọ Gen Z tá a wá ń bí sìn tẹ́ pé àwọn ọmọ tó mọ̀ tó yàtọ̀ tó sì tẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tó máa kọ́ wọn, ọ̀tọ̀ ni nǹkan tó máa ṣe tó bá sí nílé, ṣé àwọn ọmọ yẹn ni wọ́n fẹ́ rí láìlè lórí sìn? Àwọn ọmọ Gen Z tí wọ́n tiẹ̀ fẹ́ problem kankan, tí wọ́n fẹ́ wàhálà kankan, tí wọ́n fẹ́ responsibility kankan, ṣé àwọn yẹn ni wọ́n fẹ́ fẹ̀yìn lẹ̀ fún? Àwọn yẹn ni wọ́n fẹ́ ló fẹ́ sọra tiẹ̀ dòkété lágbà pé òkété kan mọ ọmọ ọmọ tiẹ̀? Ṣé àwọn ọmọ tiẹ̀ yẹn ni wọ́n fẹ́ sẹnu dé ọmú tí wọ́n kó máa mú lọ́jọ́ alẹ́? Wàá fẹnu gbé pàkúté ni, pàkúté wàá mú ẹlẹ́nu, ẹnu wàá gùn bí tó á sábà. Àwa aráàlú òyìnbó lẹ́rìn wá tiẹ̀ ń pa mí jù, nítorí pé kí ni àwa tó jẹ́ wípé tó bá yá ń sìn, gbogbo àwọn ọmọ ló máa padà lọ set up family tiwọn. Ìwọ bàbá, wàá wá fẹ́ padà sí Nàìjà, ọmọ kankan ò ní padà tẹ̀lé ẹ padà sílé. Kódà ìyàwó ẹ ò ní tẹ̀lé ẹ, torí pé ó máa sọ pé òun fẹ́ jókòó ti àwọn ọmọ tòun nílùú òyìnbó. Wàá wá padà di bó ṣe lọ ló ṣe bọ̀. Má gbàgbé níjọ́ kínní àná tó fẹ́ kúrò ní Nàìjíríà lọ sí Amẹ́ríkà tó lọ yẹn, ìwọ nìkan ló dá lọ. Wàá wá padà wá dé lọ́jọ́ alẹ́ padà sí Nàìjíríà yẹn, ìwọ nìkan ló máa dá dé, ìyàwó ò ní tẹ̀lé ẹ, àwọn ọmọ ẹ ò ní tẹ̀lé ẹ. Jọ, ṣé ìwọ náà ò envision gbèsè ayé ẹ pé báwo lọ́jọ́ alẹ́ ṣe máa wá rí? Àwọn ọmọ tiẹ̀ wọn dé Nàìjíríà rí, àwọn ọmọ tiẹ̀ wọn gbọ́ Yorùbá, kódà àwọn ọmọ tiẹ̀ wọn jórúkọ Yorùbá, wọn ò mọ anything nípa àṣà àti ṣe. Ọjọ́ alẹ́ tó bá wá dá padà sí Nàìjíríà, jọ, talẹ́ni tó fẹ́ sọmọ fún ẹ? Talẹ́ni tó fẹ́ ṣaya fún ẹ? Gbogbo àwọn ọmọ tó wá bí kalẹ̀ sí ìlú òyìnbó bí eku ẹ̀dá, èrè wo ló wá fẹ́ jẹ lórí wọn? Ǹjẹ́ ìwọ tiẹ̀ kó àwọn ọmọ tiẹ̀ lọ lé rí lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì? Nítorí pé àwọn aráàlú òyìnbó, àwọn lọ́gọ́jù, nítorí pé wọn ò mọ bó ṣe ń tọ́mọ, wọ́n máa ń sin ọmọ ni. Ìmọ̀ràn tèmi fún ẹ gẹ́gẹ́ bí òbí ni pé bó ṣe ń ṣiṣẹ́, máa tọ́jú owó pamọ́, máa invest padà sílé. Má ṣe jẹ́ kẹ́nikẹ́ni sọ fún ẹ pé ẹ Nàìjíríà yẹn ò dáa, má ṣe kọ́lé sí Nàìjà. Irọ́ ni o, má dá lóhùn, ó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni o. Sórí ara ìjà òun lòjijì wà o. Àgbà tó dẹ̀ ń wò yẹn, ó máa ń kọ̀yàn lójijì ni o. Ẹlòmíì nínú wa tó ti dé Nàìjà gbẹ̀yìn, ó ti lé lọ́dún 10. Imagine ìlú ẹ̀, ọdún 10 kó má débẹ̀. Ṣé ọ̀hún gbogbo epo ni àbá ìrówó rà? Kò ń ṣe pé òníwèé o, oníwèé o, àmọ́ ó kàn kórìíra Nàìjíríà, àjẹ́ ti pọ̀ jù, ẹ̀ economy ò da, ẹ̀ kò síná, ẹ̀ wọ́n kidnap, ẹ̀ títí ò dáa jọ. Ṣé àwọn èèyàn ò gbé bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kan lọ bí ẹ sí bàbá tí bàbá complain tí wọ́n ń complain yìí, bàbá tí òwò yẹn tó fi bí wọ, tó fi dàgbà sílùú yẹn, tó fi dàgbà tó bóyá dàgbà yìí, bàbá tí ẹ dẹ̀ ṣì wà nínú ìlú yẹn, ẹ̀mí ẹ̀ ń gùn. Ìwọ tó wá wà nílùú òyìnbó gan, o ti ní BP, bàbá tí ò ní BP ní. Kí ló wọ́n rò pé ó fà pẹ̀lú gbogbo iná, omi, títì tó darí ìlú òyìnbó? Àwọn èèyàn ṣe wá ní BP, kí ló fà? High blood pressure, kí ló dé táwọn èèyàn sì ń ní? Cardiac arrest, kí ló dé kó pa àwọn èèyàn níṣẹ́jú ìṣẹ́jú? Kí ló wọ́n rò pé ó fà? Tètè máa múra ilé, má jẹ́ kó dọjú alẹ́ kó tó ṣẹlẹ̀ sí máa múra ilé. Kọ́lé sí Nàìjà, ralẹ̀ sí Nàìjà tó bá lágbára, ṣe ohun mèremère sílùú Nàìjíríà yẹn, kó máa lọ kó máa bọ̀ sórí. Àìkọ́lé sí Nàìjíríà ni ò jẹ́ kí ẹlòmíì máa lọ lé nígbà tẹ́ pé kò níbi tó fẹ́ dé sí. Àṣẹwò pé kò ń ṣe dé sí hòtẹ́ẹ̀lì, tó bá wo gbogbo wàhálà pé hòtẹ́ẹ̀lì kò ń ṣe hòtẹ́ẹ̀lì, á wò pé kí n kúkú ilé tóun lọ. Àwọn bó jẹ́ pé ilẹ̀ kò ń ṣe dandan kó rà síbi olówó ńlá. Tó bá ní ₦10 million, wàá ra lẹ̀ síbi ibi tó wà òkè. Tó bá ní 40 million, wàá rent building. Kò ṣe dandan kó ṣe ohun tí agbára ò ká. Wàá rárá ṣé wàá lè rí ibi kó àwọn ẹbí ẹ sí tó bá lọ lé. Àmọ́ àwọn aráàlú òyìnbó, a máa ń rò pé agbọ́n gan. Àwọn Yorùbá dẹ̀ sọ pé agbọ́n bí owó kì í lówó lọ́wọ́. Ẹlòmíì á máa sọ pé, "Ah, kí n lọ fi ₦50 million kọ́lé sí Nàìjà, ọdún wo ni mo tó fẹ́ realize ẹ̀ padà?" Torí kò ṣe gbogbo òwò lèèyàn realize nǹkan lórí ẹ̀. Asset lélẹ́yìí, ilẹ̀ máa appreciate ni. Value ilẹ̀ ló máa ń wò, wọ́n lówó value ilé. Ẹ̀tọ́ ẹni gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pàtàkì, kó padà sílé, kó kọ́lé síbẹ̀. Bó jẹ́ four bedroom flat ló máa kọ́ ní room and parlour self, two bedroom flat o lè kọ́ sórí plot kan, room and parlour self lórí plot kan, o lè kọ́ 10 síbẹ̀. Wàá ra ṣe kéékèèké, àwọn èèyàn ó máa sanwó ní ọdọọdún.
Ìṣòro owó yẹn ó lè má ní ìtumọ̀, àmọ́ tó bá tẹ̀ pé tó flat méjì lórí reserve, tó bá dé, àbí àwọn àtàwọn family ẹ̀ lẹ́ dé, ẹ̀ rí ibi dé sí, àwọn ọmọ yẹn á lè feel pé yes, bàbá àwọn jámọ́ nǹkan kan. Gbogbo nǹkan tó ń ṣe, ìlú òyìnbó, ìlú òyìnbó, ìlú òyìnbó, sórí ìlú òyìnbó tó ń ṣe àìtí wọ 50 years ni o. Tó bá wọ 50 years, ó ti wọ 55, wà lálẹ́ pé òyìnbó go ní ìdẹ́ nínú ìlú mọ́, torí àdá èjì bí kò máa nọ́ọ̀sì one sickness or the other, ò lè ṣiṣẹ́ kankan mọ́, liability ló máa padà jẹ́ sọ́run state, so wọn ò fẹ́ nílùú mọ́. Wàá rí i pé ìjẹ́ làwọn ẹ̀ṣẹ̀ máa bẹ̀ sí ní crayfish padà sí Áfíríkà. Àwọn àgbà bọ̀, wọ́n ní tọkọ̀ bá rògùn bó rọ̀ṣà yóò padà sí èbúté ní ìlú òyìnbó ò lọ títí, tètè falẹ̀ mọ́. Ohun tí ẹyẹ bá jẹ òun lẹyẹ máa gbé fò. Ìwọ òbí, má plan láti ganu sí oúnjẹ ọmọ kankan lọ́jọ́ alẹ́ o. Tí ẹ̀kan wo báyìí, tí ọ̀tá àwọn ọmọ yóò bá tètè ṣoríire tó fi tọ́jú ẹ̀ fi dọjọ́ alẹ́, tó jẹ́ pé àwọn ọmọ yẹn náà yìí tó máa padà máa nídìí ìrànlọ́wọ́ tiẹ̀ ń kọ́ kò fojú wò wọ́n dẹ̀ ti ó ti bọ́jẹ̀tì ìgbésí ayé ẹ̀ lé wọn lórí pé ah, by the time tí first one bá máa fi wọ 35 báyìí, tí last one bá máa fi wọ 27 báyìí, máa ti bọ́ kọ́dẹ̀ máa dáná oúnjẹ fún mi kí dẹ̀ máa jẹ́ ni. Tó jẹ́ pé èjì yẹn gan, àwọn ọmọ yẹn á ń wọ problem tó jẹ́ pé ìwọ ló tún máa help wọn kọ́. Ṣé wọn bá tó lè ṣe lórí àwọn ọmọ, kó plan ọjọ́ alẹ́ ìwà àtìyàwó tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́, nítorí pé àwọn ọmọ tiẹ̀ wọ́n ó padà lọ ní family tí wọ́n wọ àtìyàwó ẹ̀ ní ó kù. Ọ̀pọ̀lọpọ̀ yín, torí pé ẹ̀ ń raise àwọn ọmọ, ẹ máa destroy relationship àárín lọ́kọláya yín, ẹ bàjẹ́, ẹ máa wojú eré àwọn ọmọ, ẹ máa bára yín jà. Àwọn ọmọkùnrin tó padà níyàwó tiẹ̀, àwọn ọmọbìnrin náà tó padà lọlé ọkọ tiwọn, tó yẹ pé wọ́n lè má fẹ́ kẹ́ wá kí àwọn gan, bàbá àtìyá ló padà wá kù, torí pé ẹ̀ ń raise àwọn ọmọ ń sìn. Ẹ jẹ́ má jẹ́ kí ìfẹ́ yín méjèèjì bàjẹ́. Ẹ méjèèjì ẹ ṣe ráyé lóṣùṣù ọwọ́, ẹ̀yin gangan lọ́mọ ọ̀yà, ẹ̀yin gangan ní ìfẹ́ yẹn gangan, nítorí pé ọmọ obìnrin yóò padà lọ sọ́dọ̀ ẹ̀ tó bá nífẹ̀ẹ́, ọmọ ọkùnrin náà yóò padà fóbìnrin tó nífẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí ìwọ ṣe kúrò ilé bàbá tiẹ̀, ilé ìyá tiẹ̀, tó wá settle pẹ̀lú obìnrin tó mọ̀ rí, tí wọn náà wá settle pẹ̀lú ọkùnrin tó mọ̀ rí, tẹ́ ń ṣọmọ ọ̀yà, tẹ́ wá jọ build family papọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Bẹ́ẹ̀ wọ́n ní ibi tá ti ń ṣọdún làṣà máa jà, òun náà láti ń ṣe tìmúláwá. Oúnjẹ ọmọ dùn. Gbogbo abiyamọ tó ń gbọ́ mi lásìkò yìí, oúnjẹ ọmọ nìkan lẹ́nu wa o. Ọlọ́run Olódùmarè á jẹ́ ká róúnjẹ ọmọ jẹ o. Àmọ́ kò ń ṣe gbogbo àdúrà. Wọ́n ní ìṣẹ́bọ ìṣoògùn ìbáṣe wáyé pé a máa rí la máa rí o. Òun yẹ kó yẹ kádàrá o, òun yẹ kó yẹ àkọọ́lẹ̀, torí ẹ̀dá ò mọ àkọọ́lẹ̀ tí Ọlọ́run kọ fún un. Kọ́lọ́run má kọ àkọọ́lẹ̀ burúkú mọ́ wa. Mọ́ ọ̀rọ̀ ìyànjú lélẹ́yìí pé ẹ má jókòó ti oúnjẹ ọmọ o, oúnjẹ ọmọ lè má wá o, kí wọ́n máa di pé ẹ wà lọ useless lárúgbó, ẹ wà dídàkudà, ẹ wà máa force àwọn ọmọ yín. Ibẹ̀ ni àwọn ọmọ yín ti máa lóko olè, nítorí pé by the time tí ẹ̀yin pressure bá wà lọ́rùn yín pé ẹ fẹ́ jẹ wọn mọ́, ẹ máa force àwọn ọmọ yín lọ ṣe yahoo, àkóso EFCC, èyí tó máa lọ kó army robber, ibẹ̀ náà ti máa gba wọn tó máa fi mọ́ pádà rẹ̀, tó máa lọ kó olóṣó, ibẹ̀ náà ti máa lò tó ti máa ṣògùn owó jọ. Èrè owó wà gangan ló jẹ́, nítorí pé o ṣàfẹ́ jẹ oúnjẹ ọmọ yìí. Plan ọjọ́ alẹ́, bó ṣe ń ṣiṣẹ́ tó ń raise àwọn ọmọ yìí, má náwó gbowó lórí àwọn ọmọ, ìwọ náà máa plan ní kọ̀rọ̀ pẹ̀lú owó tiẹ̀. Ìwọ̀nba tá a sọ lẹ́nu, Ọlọ́run ṣe lẹ́yìn àsọmọ fún wa. Àlùwàlá mọ́sá mọ́sá mọ́sá, àlùwàlá kíákíá, ẹ má ṣàfihàn gbòjọ́ mọ́ ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Ìrun Jímọ̀ olóyin, Jímọ̀ olóyin la fẹ́ kílè ní, Jímọ̀ tí àríwá ẹ̀rí la ń kílè ní o. Bàbá àdínní mi ní rí sí yín lè ní o, ẹ̀yin ọlọ́kadà mi ní rí sí yín lè ní o, torí pé oníkálukú yín ti mọ àyè yín. Ẹ mọ̀ pé èmi ń tèmi mo ní wàhálà. Wọ́n ní tí ó bá ti tẹ́lẹ̀bí bá ti mọ ẹjọ́ ẹlẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo yín ti ẹ̀ ṣe dáadáa lé ní. Bàbá àdínní, àlùwàlá ẹ̀ ò já. Ẹ̀yin ọlọ́kadà náà, ẹ̀ fa wàhálà, ẹ̀ wọṣọ gidi dáadáa lé ní. Ẹ̀ ẹ́ dàbí pé kò sójú tuntun mọ́ṣáláṣí lé ní. Àmọ́ a dúpẹ́ fún wàhálà pé ohun gbogbo ó bọ́ sọ́tún sọ́tún, àwọn èèyàn, ojú àwọn èèyàn gún régé lé ní. Àti economy Nàìjíríà ti dá ní. A dúpẹ́ lọ́wọ́ àlá o. Ṣé ààrẹ ẹni tá ló wà láyé ti já àbí kò sí? Tó bá sí ẹni tá ló wà láyé ti já, ẹ dìde kí ẹja kagbẹ́rún dúró ikọ́ wọn. Lápá ṣẹlẹ̀ la ilaha illallah ṣẹlẹ̀ Muhammadu Rasulullah ayala salati ala falahi kọ̀díkọ̀ mọ́sá kọ́kọ́ mọ́sálàtì lápá la ilaha illallah la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àníyàn. Allahu akbar, Allahu ló tóbi jùlọ. Ẹ ká gbé ọwọ́ wa méjì pàǹpà bí ọwọ́ Allah yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ etí wa. Bismillahir rahmanir rahim, pẹ̀lú orúkọ Allah lábẹ̀rẹ̀, Allah aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo yìí ní fún Olúwa gbogbo àgbáyé tó jẹ́ Allah o. Arahmanir rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Tọ́ wa sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ ti bùkún, ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe ọ̀nà àwọn tí inú rẹ kò dùn sí, tàbí ọ̀nà àwọn tí ìwọ ti ṣì lọ́nà yìí. Àwọn wo? Àwọn Yẹ̀wúdí, àwọn Nọ̀sọ́rà àtàwọn Júù, àwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Súrà tá fẹ́ kà sí ni Suratul Ghashiyah. Kí ìtumọ̀ Ghashiyah ni pìtìpìtì. Ó jẹ́ Quran 88. Hal ataka hadithul Ghashiyah. Ìwọ Muhammadu, ǹjẹ́ ìròyìn pìtìpìtì tó máa ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísinsìnyí?
Ǹjẹ́ tó ti dọ́dọ̀ ẹ? Ṣé o ti ń gbọ́ báyìí? Ṣé Jìbìrì ti jíṣẹ́ fún ẹ? Òjò yawma ìsìn àṣìyà. Ọjọ́ tí à ń sọ yìí, àwọn kan wà jẹ́ pé ojú wọn máa bó gidi gan ni. Àmìlàtún náà sí ẹ ló jẹ́ pé tó bá ń wojú wọn báyìí, ó máa rí pé tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ti ta, tí wọ́n ti yan, tí wọ́n ti jóná. Tàṣílẹ̀ náà àmìyá. Ọjọ́ tí à ń ròyìn yìí, tí à ń sọ yìí, òun ni ọjọ́ tó jẹ́ pé iná bùlàbùlà ó máa jó àwọn èèyàn, tó jẹ́ pé àwọn èèyàn ó wá barbecue báyìí, oríṣiríṣi style ni. Àwọn míì wọ́n máa wá yín bí ògúnfe súnsun ni, àwọn míì wọ́n máa wá yín bí ọ̀bọ súnsun ni, àwọn míì wọ́n wá yín bí òkété súnsun ni, bẹ́ẹ̀ dẹ̀ làwọn míì wọ́n wá yín bí olè tí wọ́n sún. Tusqa min àìní àníyá. Ọjọ́ tí à ń sọ yìí, omi gbóná làwọn èèyàn ó bẹ̀rẹ̀ tí máa mú, ìyá wọn máa láìgbọràn, àwọn tí wọn ò nígbàgbọ́ nínú àlá Muhammadu, Kùránì, Àdìsá àti Sáúdí. Laysa lahum ta'amun illa min darin. Ọjọ́ tí à ń polongo yìí, kò ní sí oúnjẹ fún àwọn ẹni àánú. Oúnjẹ kó oúnjẹ, bí kò máa jẹ̀gbẹ́, kò máa jẹ kòló, kò máa jẹ àpáàdì, kò máa jẹ oríṣiríṣi oúnjẹ burúkú ni wọ́n máa jẹ nínú lọ́jọ́ yìí. La yusminu wala yughni min ju'in. Èkòló tí wọ́n máa jẹ, àpáàdì tí wọ́n máa jẹ, iyẹ̀pẹ̀ tí wọ́n máa jẹ, ìdọ̀tí tí wọ́n máa jẹ ńjọ́ yìí, kò ní ṣara wọn lóore, ebi ò tún máa pa wọ́n sí ni. Wujuhun yawma idhin na'imatun lisa'yiha radiyatun fi jannatin 'aliya. Ọjọ́ tí a ń sọ ìyàwó, ojú kan tó bá wo báyìí yóò máa dán ni bí ojú Olúrẹ̀mí Bọ́lá Ahmed Tinubu. Ojú àwọn kan yóò máa dán ni bí ojú Ìbíjọkẹ́ Sanwó-Olú. Àwọn kan wà tẹ́gbẹ́ tó bá wojú wọn báyìí, wọ́n máa dán ni, wà máa rí pé ah, ṣé ọ̀run dẹ̀lẹ̀ yín eléyìí wà lẹ́ ń dán bí ọ̀lẹ́lẹ̀ àwẹ̀ ilẹ̀ ń mọ́ lólólóló bí ẹ̀ ń mọ́ lólóló bí ohun tó mọ́ lóló jùlọ lágbàáyé. Wọ́n wà dàbí gold, wọ́n wà dàbí àwọn African queen, wọ́n wà máa shine, wà máa rí dùnú ayọ̀ lójú wọn nínú ọgbà àdẹ̀rà lọ́jọ́ yìí. La tasma'u fiha lagiyatun fiha aynun jariyatun fiha sururun marfu'atun wa akwabun mawdu'atun. Nínú ọgbà àdẹ̀rà tí àwọn èèyàn tójú wọn dán, àwọn ẹni iyì, ẹni ẹ̀yẹ nínú ọgbà àdẹ̀rà tí wọ́n máa wà nínú àlùjánnà, odò ó máa wà ńbẹ̀ tí ó máa ṣàn lọ́rẹ̀rẹ́. Àwọn àga ọlá, àwọn àga iyì, àwọn àga ẹ̀yẹ ni ó máa wà ńbẹ̀. Àwọn ife tí a máa fi máa mọmi, àwọn gold, wúrà àti fàdákà ni wọ́n fi ṣe wọ́n.
Wànàmọ́ríkù mọ́sí fúfàtún wàsàrọ̀ bí o mọ̀ bó sísàtún. Àwọn àga gidi ni wọ́n wà nínú ọgbà àlùjánnà yìí, bí jẹ́ pé wọ́n máa tẹ́ àwọn rugs síbẹ̀, red rugs, oríṣiríṣi rug tó bá wùn ẹ́ ló wà ń bẹ̀, àmọ́ mainly red ni àwọn rugs tí wọ́n tẹ̀ sínú ilẹ̀ ẹlẹ́ ọgbà àlùjánnà fún wa níjọ́ gbẹ̀dà kíámọ̀. Afala yansuruna ilal ibili kayfa khuliqat. Tẹ́ bá wo ràkúnmí dáadáa, nínú àwọn iṣẹ́ ìyanu èmi Allah ni. Ìwọ tí ẹ̀ wo bí mo ṣe dá ràkúnmí, kò wò pé ah, ẹni tó wó ṣùṣù tó lè dá ràkúnmí tó léyìn, tó lẹ́sẹ̀ pàǹpà, tí ẹ̀yìn ẹ̀ súnké, tó ga gògòrò báyìí, kí ni èmi Allah ò lè ṣe? Ara àwọn ohun àmì mẹ́rìírí tẹ́ máa rí lórí ilẹ̀ tẹ́ fi máa mọ̀ pé èmi Allah mo exist lélẹ̀. So èmi tí mo dá ràkúnmí tẹ́ ń wò lórí ìdúró, báwo ni màá máa ṣe wá ròyìn àlùjọ́nà fún yín àti iná fún yín tí ẹ̀ nígbàgbọ́? Wa ila samai kayfa rufi'at wa ilal jibali kayfa nusibat. Tẹ́ bá gbójú òkè yín, ẹ rí bí sánmọ̀ òfurufú bó ṣe gàgàgàrà. Ẹ̀yin ò wò pé èmi Allah tí mo ṣẹṣẹ́ ìyanu ìpé kò sí tí mi ò lè ṣe ni? Àbí èmi tí mo dá òkè, àpáta, àwọn nǹkan tó jẹ́ bí òkè ńláńláńlá bíi Mount Sinai, bí Olúmọ Rock, èmi tí mo dá àwọn eléyìí tí mo gbé wọn kalẹ̀ síbẹ̀ yẹn láì fi sìmẹ́ǹtì sí, láì po concrete mọ́, tó dẹ̀ dúró bẹ́ẹ̀ yẹn, kí ni mo ṣàìlè ṣe? Èmi Allah mo wá ń ròyìn àlùjánnà fún yín, mò ń ròyìn iná fún yín, ẹ̀ ń rò pé bí yá ìsọkúsọ ni mò ń sọ ni. Wa ilal ardi kayfa sutihat fadhakkir innama anta muzakkir. Tẹ bá wo ilẹ̀ bó ṣe tẹ́ lọ jáǹtì rẹ́rẹ́, èmi Allah ni mo ṣe léyìí. Ìwọ Mọ́mọ́dù, iṣẹ́ tiẹ̀ ni pé kó máa rán àwọn èèyàn létí ní gbogbo ìgbà nípa èmi Allah, kó máa dárúkọ àwọn ohun mèremère tí wọ́n rí sàkání wọn, kó máa fi júwe bí èmi Allah ṣe rí. Tó bá ti rí iná, máa fi iná dẹ́rù bà wọ́n yí pé èmi Allah mo máa jó wọn ná. Tó bá ti rí ohun tó dáa, máa fi tù wọ́n lójú pé tó bá ṣe tèmi Allah, inú àlùjánnà ni máa fi ta wọn lọ́rẹ. Gbogbo ohun mèremère tí wọ́n ń wá láyé ló wà ní inú àlùjánnà lọ́rùn. Lasta alayhim bimusaytirin illa man tawalla wa kafar. Muhammadu, iṣẹ́ tiẹ̀ ní pé kó máa rán wọn létí yé, kó máa ṣí wọn níyè gbogbo ìgbà. Iṣẹ́ tiẹ̀ kì í ṣe pé kó máa fipá mú wọn láti gbàgbọ́. Àmọ́ ẹnikẹ́ni tó bá sọ pé òun ò gbọ́, inú àìgbàgbọ́ lòun fẹ́ kú sí. Fayọ̀ àǹsìbò ń lọ òlà àzàbàlà àkìbàrò, èmi Allah máa wá sọ ìjìyà mi tó lágbára lé irú èèyàn bẹ́ẹ̀ lórí tó fẹ́ kú sínú oko àìgbàgbọ́.
Iná ilé iná ìyábà òun súnmọ́ iná àlẹ́ iná ìsà àbáwọn. Ó dájú pé gbogbo pàgbà gàǹgà tí wọ́n ń ṣe, palamba palamba tí wọ́n ń ṣe ńlẹ̀ ayé, kẹ̀ǹkẹ̀ kẹ̀ǹkẹ̀ tí wọ́n ń ṣe ńlẹ̀ ayé, mótómótó tí wọ́n ń ṣe ńlẹ̀ ayé yìí, ó dájú pé ọ̀dọ̀ èmi Allah ni wọ́n padà sí. Ibi dẹ̀ ti ń dẹ wọ́n, ìyà burúkú tó lágbára jù lọ́run ni màá padà wá fi jẹ wọ́n, torí pé aláìnígbàgbọ́ ni wọ́n. Àti kà tán. Allahu akbar, yẹ ká rúkú. Sọ́mà lẹ́sẹ̀ ọ̀bàmìdì, sọ́mà lẹ́sẹ̀ ọ̀bàmìdì, sọ́mà lẹ́sẹ̀ ọ̀bàmìdì, sẹ̀mẹ́lá máa yẹ ká gbórí sókè. Allahu akbar, yẹ ká sùjú. Sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́, sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́, sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́. Allahu akbar, yẹ ká jókòó. Allahu akbar, yẹ ká sùjú. Sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́, sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́, sọ́mà lẹ́sẹ̀ gẹ́fẹ́. Allahu akbar, ẹ ká dìde sókè o, ká gbé ọwọ́ wa pàǹpà méjì sẹ́gbẹ̀ẹ́ etí wa bí ọwọ́ àlá yẹn, ká sọ pé àlá ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ àlá, aláàánú, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin, gbogbo ìyìn ni fún àlá, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim, aláàánú, aláàánú jùlọ. Maliki yawmiddin, olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti wípé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè oore. Tọ́ wa sọ́nà tòótọ́ o. Siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tí ìwọ sọ ìdẹ̀ra lé lórí. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe ọ̀nà àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ mọ̀ọ́mọ̀ ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Àwọn Yẹhudi, Júù, Nọ̀sọ́ra, Christian àtàwọn oníṣẹ̀ṣe. Àmín, àṣẹ. Súrà tá a fẹ́ kàǹsìn ní Suratul Kafirun. Ìyẹn káfírun mi sàmọ́ ọ̀tá àlá, ẹni tó bá ti ń gbàgbọ́ náà àlá ni wọ́n ń pè ní káfírun. Ìyẹn Quran 109. Kúl ya ayyuhal kafirun, ìrẹ Muhammadu, sọ fún àwọn aláìgbàgbọ́ wípé kí ni? La a'budu ma ta'budun, èmi ò ní bá yín sìn ohun yòówù tí ẹ bá lè máa sìn ní olúwa. Wàlá antum abiduna ma a'bud, ẹ̀yin náà ò lẹ́tọ̀ọ́ láti bá mi sìn ohun tí èmi ń sìn ní olúwa tí mò ń pè ní àlá. Wàlá ana abidu ma abadtum, èmi ò ní bá yín sìn ohun tí ẹ̀ ń sìn o. Wàlá antum abiduna ma a'budu, lakum dinukum waliya din, ẹ̀yin náà ẹ lẹ́tọ̀ọ́ láti bá mi sìn àlá mi tí mò ń sìn o. Kó ní kálukú sin olúwa tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àti kàtán. Allahu akbar, yẹ ká rúkú. Sọ́wọ́n sábà mi, sọ́wọ́n sábà mi, sọ́wọ́n sábà mi, sẹ́mẹ́lá mẹ́lámìdá, yẹ ká gbórí sókè. Allahu akbar, yẹ ká sujud. Subhana gẹ́fẹ́, subhana gẹ́fẹ́, subhana gẹ́fẹ́. Allahu akbar, yẹ ká jókòó. Allahu akbar, yẹ ká sujud. Subhana gẹ́fẹ́, subhana gẹ́fẹ́, subhana gẹ́fẹ́. Allahu akbar, yẹ ká jókòó ká kàtáyà. Atayatu lillahi, azakiyatu lillahi, atayyibatu salawatu lillahi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi salihin. Ẹ̀yẹ ká sálámù sọ̀tọ̀, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah kó máa bá yín. Ká sálámù sọ̀tọ̀, assalamu alaykum wa rahmatullahi, àlàáfíà Allah kó máa bá yín. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam, alhamdulillahi hamda, alhamdulillahi shukura, alhamdulillahi rabbil alamin. Ìrun jímọ̀ lẹ ti gbọ́ lẹ́nu mọ̀kọ́dàmọ́ álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì ọ̀dàlẹ̀ babaláku bàbá àwọn Fúlàní Ìlọrin. Èmi tún ni Mufti YouTube, aka èmi tún ni olórí ẹbí Ilé Kéwú TV lórí YouTube ni o, lórí X ni o, lórí TikTok ni o, lórí Facebook ni o. Mufti YouTube, olórí ẹbí Ilé Kéwú TV ni mo jẹ́. Ìlú ló fẹ́ mi lóye, èmi kọ́ mo yanra mi o, ẹ̀yin lẹ́yàn mi o, ẹ̀yin lẹ́sùn, ẹ̀yin lẹ́ ń fún mi láwọn oríṣiríṣi orúkọ yìí tèmi náà dẹ̀ ń gbà wọ́n ní ọba kì í kọ ẹ̀bùn, ọba máa ń gbà nǹkan ni. So àdúgbò oníyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣe o, ẹ̀yin tẹ́ bá jẹ́ náà ẹ̀kọ́ àìbínú o. Látòrí útúbà tá a ṣe, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ ọmọ. Òbí tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, kó mú ara ẹ̀ lórí ọ̀rọ̀ expectation, lórí ọ̀rọ̀ olóúnjẹ ọmọdé. Ìwọ náà ti fojú ara ẹ̀ kò ń gbàgbé ojú àlá yẹn, o ti ń fojú ara ẹ̀ ríjà ńlá sábà yẹn pé things are not smiling, àwọn nǹkan ò rí bó ṣe yẹ kó rí tẹ́tẹ́lẹ̀ mọ́. So ìwọ̀nba tó ní kálukú ní kó já mọ́wọ́. Ìwọ tẹ́ pọ̀ ọmọ méjì ló ní kápá láti tọ́jú, bí méjì, ìyàwó kan ló lágbára níyàwó kan. Tó bá lè lágbára láti bímọ mẹ́rin, ìyàwó kan lè bímọ mẹ́rin fún ẹ. Kó kó ìyàwó méjì jọ, wàhálà ní fẹ́dẹ̀ pé ìyàwó méjì ni ẹlẹ́dàá yàn látọ̀run. Gbìyànjú kó fẹ́ ìyàwó méjì yẹn bọ̀, má gbàgbé pé gbogbo wàhálà tó bá so mọ́ ẹlẹ́dàá yẹn náà kò rẹ́rẹ́ àti bí ẹ o, nítorí pé kí ni wọ́n ní àti gbéyàwó àti jẹ́lẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀ àti gbéyàwó tẹ́jọ́ owó ọbẹ̀ lóṣòro, owó ọbẹ̀ kọ́kọ́ tó máa fi lẹ̀ ní kọ́kọ́ ló ń sọ, nítorí pé àwọn wàhálà kan máa ń so mọ́ ilé olórogún. Àmọ́ ìwọ tó bá mọ̀ kó fẹ́ ṣe ilé olórogún, lọ béèrè ìmọ̀ lọ́wọ́ àwọn tó ti ṣe síwájú, kò béèrè àìdíà pé báwo ni wọ́n ṣe lè ṣe tó fi ní bu ẹ lọ́wọ́, gẹ́gẹ́ báwọn náà ṣe ṣe, àwọn tó ṣíwájú wọn ṣe ṣe tí ò bú wọn lọ́wọ́. Lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Kò ṣe pé wàá kọ́ máa fóbìnrin lóyún káàkiri káàkiri gbàtà wà lédè lè wé dùn mọ́ o. Gbogbo àwọn oyún tó ń fáwọn obìnrin tó ní bíbí màmá káàkiri, tó bá dọjọ́ ọ̀la, wàá kọ́ ní pé bímọ rẹpẹtẹ ní àwọn ọmọ yẹn kò ní mọ̀ ẹ̀, nítorí pé kí ni nǹkan oríṣiríṣi ìyàwó máa sọ fún ìyàwó, àwọn ọmọ yẹn ti rẹ pé wà responsible. Ìwọ ni obìnrin mẹ́jọ, ọmọ mẹ́jọ, ọmọ kọ̀ọ̀kan jọ, èwo ló fẹ́ nífẹ̀ẹ́ náà ọmọ yìí? Gbogbo òbí ló ń tọ́mọ kọ́mọ lè bá nífẹ̀ẹ́ òun.
Ìdùnnú ló ń jẹ́ àgbà, ìfẹ́ là máa jẹ́ lọ́jọ́ alẹ́. Táwọn ọmọ máa bẹ̀ wá wò, tó máa dé, tó máa káwọn ọmọ wa, tó máa káwọn family, tó lè fẹ́ jìnnà sáka ní èèyàn ọmọ nìyẹn, èèyàn ayé wá nìyẹn. Àmọ́ àwọn ọmọ tó kàn bí ọmọ mi ni wọ́n, ọmọ mi ni wọ́n, àkókò wọn, àwọn ọmọ yòó ní wáyé lọ́jọ́ alẹ́. Sókè wá ní kókó ọmọ tó bí. So Ọlọ́run ò ní ṣe ọ̀nà wa ní ọ̀nà tí ò dá, kí ìwọ náà má fọwọ́ ara ẹ kọ ìyẹn tí ò dá mọ́ra ẹ o. Oúnjẹ ọmọ da gbogbo àwa tá à ń gbọ́ ètò yìí o, àjọ oúnjẹ ọmọ o. Àmọ́ máa ní lẹ́gbẹ̀ẹ́ kan pé ó ṣeé ṣe kó jẹ ọmọ yẹn máa wà, kí wọ́n tètè máa prepare. So tó bá ti prepare lẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ tó ń jẹ ọmọ yẹn bá padà wá dé, plus ní ó padà wá jẹ́ fún ẹ. Á tún jẹ́ kẹ̀mí eégún dáadáa ni, yàtọ̀ sí pé kò tó wà frustrated dàgbà. Káwọn ọmọ kí ewé ata má tètè káta, inú ò ní ṣàdúrà fún un dáadáa. Kó tó máa bá yín gbogbo gbẹ̀yìn tó ọmọ yẹn tó lọlé ọkọ tó jóbìnrin ló tó máa béèrè ata, ní máa béèrè ẹja, ní máa béèrè gàrí àti èlùbọ́, wàá tún máa di ẹrù ránṣẹ́ sí ọmọ ẹ̀ tó níyàwó náà kò rówó bọ́yàwó àtọmọ ẹ̀. Ìwọ bàbá, ìwọ ìyálẹ̀ tó ń bá aṣojú ṣe fáwọn ìgbà ogan ni ẹ fẹ́ nísinmi. Ẹ yé bímọ tẹ̀mí yóò kà mọ́, ẹ ra bí níwọ̀nba. Ẹ tó bá ti bá kan tó ti bá bó ti tó. Gone are the days àwọn tó ń bímọ rẹpẹtẹ làwọn tó ní, àwọn tó ní ihun tó fẹ́ fi ilẹ̀ fọ́mọ. Ìwọ tó ò ní nǹkan kan, má kọ́ ọmọ jọ. Ilé ìdásọ lé ní Ọlọ́run ní ṣe lásán mọ́ fún wa o. Owó mọ́ṣáláṣí ló kù báyìí o. Ẹ̀ so a fẹ́ ra àwọn kọ̀ọ̀kan tá a nídìí. Owó ilé ẹran iléyà náà dẹ̀ ti ń wọlé báyìí. Ṣàǹpé mọ́ṣáláṣí ìdì ìwà gẹ́gẹ́ bí a ṣe máa ń kí, a máa pa ẹran ní ìdì, ẹran méjì la máa pa. Ẹran tá a máa pa ìdì ní ìdì ọ̀tọ̀, then ẹran tí ìmáàmù máa pa nílé ọ̀tọ̀, ó jẹ́ ẹran méjì o. So olówó ní $100, ó ní $200, bẹ̀rẹ̀ sí tẹ super thanks o. Super thanks button lẹ́ ń wò bẹ́ẹ̀ tí ó jẹ́ pé love button báyìí tó ń gbé dollar sign sórí ẹ̀rọ yàrá máa tẹ̀ $200, $300, $1,000, $500. So ọ̀rọ̀ mọ́ṣáláṣí ẹ̀ka ìgbé ti sẹ́gbẹ̀ẹ́, ọ̀rọ̀ iléyà tó ń bọ̀ sí ní kókó. Ìmáàmù dẹ̀ máa ra aṣọ fáwọn ẹlẹ́hà o, máa ra nìkọ́ọ̀bù àwọn ọmọ ìmáàmù tó jẹ́ ọmọ kéékèèké mọ́ náà, ọmọ kéékèèké o. Ẹ̀gbọ́n àwọn náà máa ra aṣọ léyà fún wa. At least gbogbo bọ́jẹ̀tì mi sí bíi ₦2 million ni. So ẹ̀yin sàábé ilé kéwú, ọ̀rùn yín ni o, ẹ má ṣàwọn, ẹ má ṣàwọn o. Ó ní $1,000, ó ní $500 lọ́wọ́ ní kó wá ń pa o. Ò bá máa jalè, ò bá máa ṣe olóṣó, kò kàn mí. Owó tí ò bá bàjẹ́ ń bí olóṣó tó ń ṣe aláńláńlá, ìwọ ló máa padà máa dé pampers lágbà, kò kàn mí. Aṣẹ́wó tó lóun fẹ́ kọ́ pẹ̀tẹ́ẹ̀sì ní irun òbó oníkù kan, olè kìdẹ̀ iṣẹ́ ẹ̀rùn mẹ́fà, wọ́n padà fẹ́fọ́ pa wọn ní bọ́ọ̀ fẹ́fọ́ pa ó padà end up sẹ́wọ̀n. Ò bá jólè ló ń jà, kò kàn mí o. Látẹ̀wó sí èmi ń tèmi o, kémi rówó náà o. Iléyá ń bọ̀ o. Ṣùgbọ́n pé tó bá pẹran léyà ń sìn, ìwọ náà wàá gba ládàá. Ṣùgbọ́n pé kò ṣe pé ẹran ni Àlọ́mí Ibrahim sọ ká máa fi replace ọmọ wa, ọmọ la bá máa pa odidi. Bí ìwọ ń sìn tó ń ṣe àwọn tó fẹ́ tẹ̀wó sí mọ̀kọ́dá mi, bíyà bàbá tí ò bá ti pawọ́ fún léyà, àwọn bá ti fẹ́ ṣe bábíkì o. So ọlá ẹ pé àlá ẹ̀dẹ́ iṣẹ́ oṣù wà láyé yẹn, má ṣàwọn o. Tẹ̀wó sí ilé kéwù kalẹ̀ ló fi ṣe kíni, kalẹ̀ ló fi pa iléyà o. Jímọ̀ ta kílè ní Ọlọ́run ní ṣe lákìmọ̀ fún wa o. Rọ̀bà náà àbólà àwọn tó ń wojú Olódùmarè fún ọmọ oyún àníbí ọmọ àbíyè o, ẹ̀ nílùú ń gbé sọnù bí ò ṣe bí ọmọ wọn ní gbogbo nǹkan àsìkò ni, àsìkò tó ní kálukú bá ti kọ yóò dé. So ẹ má ronú jù, Ọlọ́run bá lọ́ba tó ń ṣe ìrọ̀rùn ní ó já sí o. Rọ̀bà náà abúlé àná mi náà wáyé jìnnà wá sórí adé náà kúrò ẹ̀ta yóò ní wájà á nínú lọ́mọtẹ́kí náà ìmọ̀ ọmọ àwọn tó dẹ̀ ti bí ọmọ wọn ò níyàn kó wọ́n ní ẹni tó ti bí abc, àwa tá òbí ń bọ̀ wá bí. Ọlọ́run Olódùmarè ò gbàgbé àwa tá òbí ń bọ̀ wá bí. Rọ̀bà náà iná kájá mi náà sí aliyami àrọ̀bà fi iná láàlá tó lè fọlọ́mì àádá. Àwọn tí wọ́n ń ṣàìsàn lọ́wọ́, Ọlọ́run ọba Olódùmarè bá wa mú wọn lára dá o. Rọ̀bà náà ńlá tó sókè kolo bàná bàdá ìsáde tà náà wàbúlá náà mílíọ̀nù kàráàmọ̀ iná kan tá ló wà èyí tẹ lẹ́jọ́ ń kóòtù. Koríko tí erin bá tẹ̀ àtẹ̀gbé ni. Ọ̀rọ̀ aláàwọn la fi ń bá yín paná ogun yìí. Gbogbo ogun oṣó, gbogbo àtẹ̀pá, ogun àwọn àáfàá, gbogbo àtẹ̀pá ni. Ìwọ má wọrí, báyà ti ń ka isa ajá tó ti ka iná àti tó ń ka kúlú àlọ́, gbogbo kìṣòro ẹ̀ yóò bí ya ni. Rọ̀bà náà wà látọ̀ àmìlì náà mọ́ látọkọ̀tọ̀ lọ́nà bí ìwà àfọ̀ àná wà gẹ́gẹ́ lànà wà dámúná tàmọ̀ lánàá àǹsórí náà alálẹ́gọ́ mi káàfin. Ẹ̀yin tẹ́ wà lórí àìsàn, Ọlọ́run ní fàìsàn ṣe wá o. Àwọn tí omi iṣan ara wa ò ní dè wá o, ẹ̀jẹ̀ ara wa ò ní dè wá o, ọpọlọ wa kò ní dọ́bà o, ọpọlọ wa ò ní yá, ọpọlọ wa ò ní dọ̀tí bí ọpọlọ àwọn ìmàlẹ́ o. Wèrè ló ń ṣe ìsìláàmù, àníyá wèrè o. Olórí burúkú ló ń ṣe ìsìláàmù, àní olórí burúkú. Òdìgbòlugi ló ń ṣe ìsìláàmù, àníyá wèrè o. Aláwọn ọpọlọ ló ń ṣe ìsìláàmù, àníyá wèrè o. Rọ̀bà náà àti iná mi ládùkàrà àmọ́ wa yìí lànà mi náà mú ìnà rọ́ṣàdá. Rọ̀bà náà àti iná fi dúnìyà àsànàtà wàfílẹ̀ àkhírọ́tì àsànàtà wákìnà sọ́fà náà. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.